Lọ́lọ́run mi.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Ṣé alágbára lọ́lọ́run mi o.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Hey, alágbára lọ́lọ́run mi.
Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Say only you can do. Hey, what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
What no man, Only you are able, Daddy. Only you are capable, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Only you, Only you can do what no man can do, Jehovah.
Only you can do what no man can do, Jehovah.
Ìwọ nìkan ló lè ṣe ohun tí ẹnìkan kò lè ṣe.
Only you can do what no man can do, Jehovah.
Ó ṣagbára tó dàbí ti Jésù. Ó ṣagbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbá. Sí ọ̀sán ṣagbára.
Agbára tó dàbí ti Jésù.
Kò mọ̀ sí, kò mọ̀ sí.
Agbára tó dàbí ti bàbá.
Sí.
Agbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jagbára.
Kò sórúkọ.
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Kò mọ̀mọ́ sí.
Kò sórúkọ dàbí ti bàbá.
Kò sí. Kò sí.
Orúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jórúkọ lọ.
Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ láyé.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ ò láíláíláí.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Bàbá lọ́wọ́ ló wà o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o ńlá.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Yeah. Kò mà sí lọ́wọ́ oṣó yẹ, ẹ̀ mà mà sí lọ́wọ́ àjẹ́ ayé o.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Gbogbo agbára o, Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o. Ah. Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
For the next few minutes, I want you to connect your spirit to the throne of grace. As many as those that are present here today, ìṣẹ̀lẹ̀ abàmì ìyanu kan máa ṣẹlẹ̀ sí ẹ láìpẹ́ yìí, tó jẹ́ pé ìrìn tó máa ń rìn tẹ́lẹ̀ máa yàtọ̀. I'm talking to somebody. Listen to me. I didn't come here to play. Àjọ bẹ̀rẹ̀ ni ẹ̀yìn ń bẹ̀yẹn mo wà.
Has a package for you. And I want you to grab it before you leave it. I say I am talking to somebody here. Kí oṣù kẹjọ kó tó pín sí méjì. Ìṣẹ̀lẹ̀ àmì ìyanu ayọ̀ kan máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Tó jẹ́ pé gbogbo ayé máa bá ẹ̀yin Ọlọ́run. Please, my fathers in the Lord, my senior colleagues in this gathering, my brothers, my sisters, my friends, my instrumentalists, I want you to be with me for the next few minutes. I want to beg you for something. Will you do it for me? Eh? Find your way to this front, please. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìí fún ṣẹ̀yànú tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì ẹ wí o. Ẹ̀yin áńgẹ́lì dídán lójúra. Kí gbogbo yín júbà sẹ́wọ̀n ojú rẹ̀. Bí gbogbo jọba rẹ̀ báyé tí ń lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ẹ̀yin ẹ̀yin iṣẹ́ rẹ̀ yóò ẹ̀yin ẹ̀yin ẹ̀yin. Ìbùkún fún Olúwa. I will be sharing with you some practical experience. Please let it be soft, please. Here is the man standing in front of you who makes millions of people happy in their various homes for good 10 years and above. Mò ń pa àwọn ènìyàn lẹ́rìn-ín, ṣùgbọ́n tí n bá ti bọ́ọ̀lẹ̀ lórí tẹlifíṣàn tí mò ń lo kámúrè kan gbà yẹn, tí n bá ti ṣáná sí mọ́tò mi, tí n bá rántí pé ilé mi dákẹ́ bíi cemetery, màá dẹ̀ máa sunkún. Thousands of calls are entering my phone saying, "Baba, you are too much." But mo jẹ́ oníròbìnújẹ́ ní àná. I prayed like never before. I was born and bred and ordained in CAC. Ọlọ́run ti lò wá fáwọn èèyàn tí Ọlọ́run ní kí wọ́n dọlọ́mọ, ṣùgbọ́n èmi sì ń wo ojú Olúwa. Nínú ìbànújẹ́ ni mo máa ń wà. Tó bá kàn rí mi lórí Instagram, pákéjì ni mò ń jíṣẹ́ tó ríran mi fáwọn èèyàn. Ṣùgbọ́n ọdún abàmì kan wá sáyé tí gbogbo ayé ò fẹ́ rí irú ọdún yẹn mọ́. There came a horrible year called year 2020. Ọdún tí ìran ayé ò fẹ́ rú ẹ̀ mọ́. Ìgbà tí ó máa fi pé oṣù. Inú ìbànújẹ́ yìí náà ni mo ṣe wà lọ́dún tó kọjá. I've been married for close to 13 years without a single child. A sì ń ṣèsọjí káàkiri, a sì ń ṣètò lórí tẹlifíṣàn. Ẹ̀yin tẹ̀ wọ́n bí púpọ̀ ọ̀nù yín lè ka oyè ètò tèmi nìkan ṣe. Ká mọ̀ ká ti rédíò àtàwọn Instagram. Àwọn èèyàn mọ̀ máa ń rẹ́rìn o, ṣùgbọ́n ẹlẹ́kún ni mí lánàá.
Nínú ìrìn àjò mi bẹ́ẹ̀ ni lè azutaliata kábàáyé ṣèdálì. Mo tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú tó
Tọ́ta gbé dìde.
Jésù lọ sọ mi.
Mo ṣe kílé bí.
Mo fẹ́ rí Jésù.
Rí Jésù kí máa wojú rẹ̀.
Ojú rẹ̀ dùn wò kí n máa kọrin tí
Nípa òwe
ìlú ògo kí n gbọ́
sókè.
pé mo bọ́ ìjà tán ó èyí lẹ́bi. Àwọn kan wà ń bí lọ́sàn-án yìí. Títí di alẹ́ àná, omi ṣì bọ́ lójú wọn lórí nǹkan kan. Pé Ọlọ́run eléyìí ló kù sẹ́. Look at my age. Mo tó lọlé ọkọ. Àwọn kan náà dẹ̀ ṣe ń wò pé when will my time reach? Ó ti ṣànábì kan rí. I am an actor, a music producer, a broadcaster. You know what that means? Iṣẹ́ obìnrin mò ń ṣe 24/7. Bẹ̀tẹ̀ àwọn èèyàn mọ̀ sí my closest obìnrin, ọ̀rẹ́ obìnrin kò mọ̀ pé ó lóun rò pé mo ti bímọ tán, kò sì sí nǹkan kan. Ilé mi máa ń dákẹ́ bíi cemetery ni. Nígbà tó introduce virtual AOK sí mi last year, sir. I started the program on IG. I tagged Gbàgede Ètò. Mr. White, ó mọ̀ sí. I brought an apostle from South Africa on that show. Àṣé àṣírí mi bò lórísun, àṣírí mi ìbá tú nílé. Network wa ṣe n tó fẹ́. People were noticing that after all, the guy is presenting from his parlor. Ààrí kí ọmọ ṣeré káàkiri. When the network became known, started doing rubbish. Somebody now chatted with me, sir. Àwọn ọmọ tẹ́ ẹ máa ń post lórí status yìí yẹn kọ́. I said they are with grandma. God. Network ti dáa, mo ti fẹ́ padà sórí afẹ́fẹ́, kí ni mo fẹ́ ṣe o? Láì mọ̀ pé God was about to do something in that family. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá. Ìlérí bàbá wa. Tàn iná kalẹ̀ kalẹ̀. Jákèjádò ayé. Olùtùnú. We came back online. Sọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Gbàgede Ètò, ẹ má bínú, ẹ̀ network ló ṣe bálabàla. Ẹni tí a gbà lálejò lórí ètò tóní, àwọn náà ni Apostle Dr. Sunday Adéyẹmọ. Wọ́n ti darapọ̀. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá lọ. Rachel, Daddy is on program. Hello, Aláyọ̀ bá a mú dání. Ẹ má bínú. I started talking to an empty chair as if I was talking to my children. That was not painful enough. My wife has been so supportive. When we finished the program, my wife grabbed my hand and said to me, "There, I know God is using you, but I heard you talking to empty chair." Calls were rolling in from every part of the world.
I couldn't breathe well. We were both crying. We were both crying. Fi aṣọ ojú rere wọ̀ mí, Ọlọ́run. Ayé retí o tí mo mú bọ́ lọ́dọ̀ rẹ̀ bàbá. Wípé ọdún yìí lọ. Omi jẹ́ ojú mi bẹ̀ àánú rẹ̀. I held her hand and we prayed. Àti ìgbàdúrà pé 15 minutes. Olúwa ṣí mi lójú. I saw a baby boy. Note it. There is this frame beside my shelf in the parlor. You will pray o. Sir, ó máa gbàdúrà mẹ́ta péré. Màá dẹ̀ súre fún ìmọ̀ ńlọ́nu. I saw that baby crawling towards the frame because if you watch me, I always smile in all my pictures. Go and check online. Àtàbàtúbú on Facebook, Àtàbàtúbú everywhere. I always smile. I saw him smiling to that my frame. He looked at me, started smiling. I started speaking in tongues. When I came back to normal life, I told my wife, I saw a boy. Instantly, òun náà bẹ̀rẹ̀ sí manifest náà, gbà mí. Kí ni ń ṣẹlẹ̀? Nígbà tó di August. Ìtàn ìyanu ti fẹ́. Sọ fún mi lẹ́ẹ̀kan. Èrúdí Ali Tayekaba. Ìtàn ìyanu ti fẹ́. Ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹgbẹ́ orí nàga. Àwọn áńgẹ́lì. Àwọn áńgẹ́lì. Ìyàrá ni Màsíndàlíyà. Wọ́n kì í gbọ́. Ìtàn. Come on. Sing it. Ìyanu. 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 At a point, my wife is so beautiful. She called me and said, "Ṣé mi ò fine money?" Lémi náà ṣì ní aláyọ̀. That same lady. Mo ní ẹ fine. Mo ní, "Why this question?" Ó lẹ̀ kì í fẹ́ súnmọ́ mi mọ́. Mo ní, wá mi ò lára ṣe dànù ní style tó ń fẹ́ ṣe tẹ́mi ò mọ̀ ṣe. Wàláì mo gùdù ẹjọ́ tẹ jáyọ̀ tẹ ẹ gbàgbé evangelist, ẹ gbàgbé wòlíì, ẹ gbàgbé akọrin. Ah! Àtàbàtúbú try o. Ó ti sú mi. She was now begging me to make love to her. Láì mọ̀ pé ó ti kù díẹ̀ tí ẹ̀gán máa dògo. Èèyàn kan máa ṣe àmì ní ọ̀sán yìí. Ìparí ọ̀rọ̀ rẹ sí. Ibi tó fi do sí wípé ò ní kọjá bí. Ibi tó sì ilé ẹ̀ sí wípé ò ní láyọ̀. Eminent Worship 2021 ló máa fi ṣàmì sí. Nígbà tó bá máa fi di 2022 edition, àṣẹ àkọ́kọ́ jáde lórúkọ Jésù, ó máa ní testimony.
Ẹ mọ̀ ọ́ ṣeré. Ẹ mọ̀ ọ́ ṣeré. Ìyá tó jẹ́ pé tó bá ti ń ṣan ṣùkí
ṣe máa sọ fún mi. Torí mọ̀ pé inú ìbànújẹ́ la tún máa wà.
Ó lọ sí hospital. The only thing she told her, I'm going to the hospital. I'm just going for a checkup. It was in August. Ebanka. She called me. There something. Nǹkan ṣẹlẹ̀. Kí ló ti fẹ́ ṣẹlẹ̀? Kí ló ti fẹ́ ṣẹlẹ̀? No. Haven't I seen it all? Pastor kan ló ṣe scrum test kan fún mi. Ń gbé kínní mi jó báyìí. Obìnrin ẹ ti yé yín. Àwọn bọ́ọ̀lù méjì. Wọ́n ní bóyá èmi náà. Èmi bọ̀dá iná fúnra mi. Àmọ́ àwọn ogun kan máa ń sọ alágbára dọ̀lẹ. Wàá wá dàbí ẹni tí ò ní ọpọlọ. I am talking to somebody here. Tó bá máa fi di ìwòyí ìyọdún tó ń bọ̀, ibi tó rò pé ò ní dé láyé, àṣẹ tó ń ṣiṣẹ́ lórí pẹpẹ yìí lórúkọ Jésù ó máa gbé ẹ kọjá ibẹ̀. Ṣá ìròyìn ayọ̀ kan wà tí wọ́n fún ọdún 10 tí wọ́n dẹ̀ jẹ́ kí n gbọ́. Nígbà tó ń lè dójú ẹ̀, wọ́n ní wọ́n lọ jọ̀hún ẹgbẹ́. Wọ́n pè gbóni lọ̀ mí, kò sí ní tí wọ́n fi lọ̀ wá. Àti ẹ̀tún wà lórí afẹ́fẹ́, kò sí ní tán ní àwa ṣe. Nígbà tó di 2012, I released an album, Appreciation Me. There is a track there. I tagged it prayer point. I was singing my life then. People didn't notice because mo máa ń rẹ́rìn-ín. Táìmù tán ni wá jọyìn ẹgbẹ́ ni mo sọ wọn pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dòdò. Wọ́n mọ̀ kó jẹ́ gbẹ́kẹ̀lé òun lẹ́yìn òru kọ́lá. Mo dúró, mo dúró, mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrín. Kò yé wọn tí mo fi kọrin, kí ni mo ṣàwọ̀ yìí tán fún? I was living in duplex around ilé epo Aláàjì lẹ́gbẹ́dá. Lọ́ọ̀dún dẹ̀ throw mi síta bí ajá. He gave me just one month. Mo ní yes, mo mọ̀ pógún dé. I myself and that my your darling obìnrin yẹn tó mọ̀ yẹn, we were now sleeping in Camry. Yes, 2012. But today, ìyá yẹn mú result dé August 2020. Ọdún tẹ́yìn ò fẹ́ rí mọ́. Ọdún tẹ́yìn ò fẹ́ rú ẹ̀ mọ́ láyé yín. Ọdún tí èmi fẹ́ máa kó máa repeat ara ẹ̀ nù lé mi. Ọdún tí èmi desire. She just threw it at me. He said, there, check it. Mo ní ẹ tún fẹ́ jẹ́ n rí red colour. Nígbà tí mo rí, tí mo ṣì wí for the first time in more than 13 years. Aṣá àti ń ṣe kínní kó tó di pé a ṣe wedding gangan gan. Ẹ má jẹ́ àtàrà wa mo ṣe. Tó tá a bá kà mọ́ official wedding more than a decade tí o ti sọ pé òun yún, mo wá rí positive for the first time. Wọ́n tún ẹ̀ sókè. Ìtí ẹ pamọ́ sí ọwọ́ yìí, sanfi lóò gba lẹ́tà ayọ̀ torí wípé o wá síbi ìpàgọ́ láti inú yìí ẹ ṣe mí lọ́wọ́ Jésù, iná gbé kínní yẹn jáde kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ káwọn yẹn lẹ̀. I told you it's going to be practical prayer. Three prayer points you will pray. So when we discovered the pregnancy was there, as if mo bọ́ra mi sí òhònú pálọ̀, mo bẹ̀rẹ̀ sí ní yí ńlẹ̀. Mo ní so bàbá ó ti dé, ó ní yes, òun ti dé. Okay. We later checked.
We discovered there were even triplets. Although two made it. Méjì ni mo broadcast fún yín. Àwọn mẹ́ta gan ló gbé. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá yẹn tó ṣe fún Ọláyími Kábàs Àtàbà. This is true life story by myself. I have witnesses here. He did it for me. He's here to do it for you. Ẹ gba àdúrà kínní. Olúwa. Ẹ má bínú ọmọ sí èsì lèmi ni o. Ibi tí ayé bówó ẹ̀ tí n bá ti pè é wá lórí ńlá kó máa kí a kò ní pẹ́ máa kọ́ ọ̀tẹ̀ mẹ́ta yẹn pé màá sóre mo ń lọ. Olúwa, ibi tí wọ́n parí ẹ̀ sí fún mi, ẹ̀mí mọ́ fi àánú gbé mi jáde. That's it. Ìgbà kan ló máa forúkọ Jésù Jésù. Ó ibi tí wọ́n parí ẹ̀ sí pé mi ò ní dé, fi àánú gbé mi jáde. Ẹ̀yàn lọ́dí àdúrà bẹ́ẹ̀. Ọlọ́run, mo bẹ̀ ọ́, ibi tí wọ́n parí ẹ̀ sí ní gbólóhùn kan yìí, fi àánú gbé mi jáde. Fi àánú gbé mi, àánú gbé Yínká jáde, jẹ́ káàánú gbé wọn jáde. Thank you, Jesus. In Jesus' name we pray. Mi ìfẹ́ àmì ẹ ṣàmì dáadáa àmì. In Jesus' name we pray. He knows I'm a musician. I don't know why he is calling me to come and do this. Mo mọ̀ pé Ọlọ́run ló bá sọ̀rọ̀, so mi gbọ́dọ̀ let ẹ̀ down. Prayer point number 2. Ẹni tó súnmọ́ mi tí mò ń sọ̀rọ̀ ayé mi fún, tó jẹ́ pé òun gangan gan ló ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ fún mi, ẹ̀mí mímọ́ ìlú pa lọ́sàn-án yìí. Listen to me, àwọn tó kú lórí ọ̀rọ̀ mi pọ̀ o. Mo gbá pàǹpà yẹn kú àdúrà sir, I'm telling you truth. Àwọn tó súnmọ́ mi, àwọn kan wà nílé báyìí táwọn lè jáde mọ́, kì í ṣèpè, ẹ̀mí mọ́ ló sọ wọ́n di bẹ́ẹ̀. Àdúrà gbà o, kò sí nǹkan kan nú ògùn Ọlọ́run tó bá àwọn tó mewé ti mọ̀ pé ní tó báyìí ló lò. Àdúrà rí díẹ̀. Ẹ pé Jésù. Ẹni tó súnmọ́ mi tó jẹ́ òun gangan lẹ́yìn jẹ́ fún mi, àṣírí ẹ̀ má jẹ́ ó bò mọ́. Ẹgbọ́n sókè ẹ̀ sọ́dàdúrà bẹ́ẹ̀. Jésù, mo bẹ̀ ọ́, ẹni tó súnmọ́ mi tó gan ló ń ṣe mí níkà, ẹ̀mí mímọ́ ẹ ṣáwọ́lẹ̀, ẹ̀mí mímọ́ ẹ tú àṣírí ẹ̀. Second one, ẹ ṣàmì tó dáa. In Jesus' name we pray. God bless you. This is the third one. Ibi tán ìró ayọ̀ tán fẹ́ kó dún nínú sí ẹ mọ̀, people started calling me, Àtàbàtúbú, màálù mélòó lo need lọ́jọ́ mẹ́jọ? Ọjọ́ tí mo break news yẹn, ìtọ́ni dẹ̀ ti wà tẹ́lẹ̀. Ẹ rí i pé mi ò ṣe kó mọ́, mi ò ṣe àbí ah mo lè fi àwọn ọmọ yẹn make bílíọ̀nù. Èmi presenter, ẹ mọ ibi tó ti ń wò mí, gbogbo Nàìjíríà yìí o, ẹ gbàgbé yàtọ̀ sí Amẹ́ríkà. Ah, ẹ gbàgbé bó ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣẹlẹ̀ Ọlọ́run. Àmọ́ Olúwa sọ fún mi pé ṣó o rántí ń pa Jósẹ́fù? Jésù gbé ọmọ yìí sá fún ara bí ṣé ókè ó ti yé mi, ó ti yé mi sà. Wọ́n yá pa yìí sì ní kọ́bọ̀ lákàntì mi ìyá jẹ́ kówó yẹjú mọ́ mi. I now keep press release sir. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àtàbàtúbú jákèjádò lẹ Nàìjíríà àti gbogbo ìjẹ́ tí ń wò mí. Ẹ wo àwọn ọmọ yóò kàn gborúkọ lọ́sibítù hàn lẹ́yìn yẹn, àmọ́ sọ fún yín ọjọ́ ọkọ wọn ẹ ṣé o wẹ́ló kò sì jù bẹ́ẹ̀ lọ. People were still calling, how is it gonna be? Third prayer point. Ẹ nawọ́ ọ̀tún yín sókè. Má díjú gba eléyìí, wàá lajú ẹ. Ìka ènìyàn tó ní mi ò ní lọ́jọ́ ayọ̀. Arúgbó ọ̀dájú tó ní mi ò ní lọ́jọ́ ayọ̀. Bó ṣe máa ṣe, ẹ má bínú, ọmọ sí èsì ni ẹ má bínú o. Wàá wáyé, ẹ̀mí mímọ́ ṣàpá. Ẹ̀mí mímọ́ ṣàwọ̀. Ẹ̀mí mímọ́ ṣàpá. Ó yẹ kó sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Ìka ènìyàn tó lọ́lá yíbi ká ò ní lọ́jọ́ ayọ̀. That is the spirit. Ẹ̀mí mímọ́ ẹ sin òkú ẹ̀. Ọlọ́run sin òkú ẹ̀ fún mi. Thank you, Holy Spirit of God. Ẹ ṣàmì mẹ́ta, má dúró dẹni tó wà lẹ́gbẹ̀ẹ́. Jésù Kristi Olúwa wa.